Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ mi o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Hey, a máa kú oríire o, gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nítorí wípé Ọlọ́run tí ò farapamọ́ jẹ wá níyà, níṣẹ́ ló ti tú àṣírí àwọn tí wọ́n fẹ́ ṣokùnfà bó ṣe fẹ́ mú olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, information fi jẹ́ kó yé wa pé ṣe ni àwọn United Kingdom wọ́n ti bẹ́ speaker, wọ́n ti tú àṣírí àwọn tó ń gbìmọ̀, tó ń pète pèrò láti mú olóyè Sunday Adéyẹmọ fún àwọn Fúlàní. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí i pé wọ́n tún ti fẹ́ gbé, wọ́n ti fẹ́ gbìmọ̀ ọ̀tẹ̀, wọ́n tún ti fẹ́ gbìmọ̀ rìkíṣí tọ́lọ́run ò sì ní fún wọn ṣe? Nítorí gẹ́gẹ́ bí ìròyìn tá information tó kàn wá lára ni wípé àwọn Fúlàní àti àwọn àgbààgbà àwọn Yorùbá kan, bẹ́ẹ̀ ni, ó yà yín lẹ́nu, nítorí Yorùbá tó sọ wípé bíkú ilé ò bá parí, tòde ò lè rí ni mú. Níṣẹ́ làwọn Yorùbá tún wọ́n tún jọ ń dìpàpà, wọ́n ń ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní, wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn Fúlàní ni o. Kódà pẹ̀lú ń tá a gbọ́, ìpàdé náà, àná alánà yìí ni ìpàdé yẹn wáyé. Àná ló wáyé, tó dẹ̀ jẹ́ pé náà wọ́n wá ń ṣe ìpàdé lórí bí wọ́n ṣe fẹ́ mú olóyè Sunday Ìgbòho ṣá. Ẹ ní kí nìdí? Ṣèbí torí wípé wọ́n ń jẹ́ kó yé ìjọba pé kí ló dé tí ìjọba ò lè mú Sunday Ìgbòho? Ẹ̀ẹ́n, tíjọba ò bá lè mú, àwọn máa mú fúnra wọn, nítorí pé ohun tó fi lè mú kí wọ́n ti lè mú Nnamdi Kanu pamọ́, tí wọ́n ti Nnamdi Kanu pamọ́, tí ò dẹ̀ sí pínpín. So kí wá ní olóyè Sunday Ìgbòho ṣe tí wọ́n fi lè rí mú? Ṣe mọ̀ pé lára wèrè àwọn Fúlàní kan bọ́ta nígbà kan bí oṣù kan sẹ́yìn tó ń pariwo pé wọ́n gbọ́dọ̀ mú Sunday Ìgbòho ni, ìyẹn fún ti lẹ́tà tí bàbá submit sí UK, tó ní wọ́n gbọ́dọ̀ mú Sunday Ìgbòho ni, pé nǹkan tó ṣe yẹn gan, ó ti commit treason. Bẹ́ẹ̀ ni, tó sọ pé ó ti commit treason, pé kí làwọn ìjọba ń wò since tó ti jẹ́ pé wọ́n ti mú Nnamdi Kanu? So fún ìdí èyí, wọ́n gbọ́dọ̀ mú olóyè Sunday Ìgbòho ni, kò jẹ́ kó máa work free because he is a criminal. Irọ́ dẹ̀ ni, irọ́ ni, bàbá ò kì í ṣe criminal. Débi wípé wọ́n sọ ọ́ débi ti ọ̀rọ̀ Simon Ekpa. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ débi ọ̀rọ̀ Simon Ekpa. Wọ́n ní tó fi lè mú kí àwọn Finland tí wọn ò fi lè dá Simon Ekpa sí. So fún ìdí èyí, ìjọba Nàìjíríà ò gbọ́dọ̀ dá olóyè Sunday Ìgbòho náà sí. Ṣe ti rí? Ṣé ẹ ti rí àwọn aráabí? Gbogbo ọ̀nà ṣá lọ́ṣà ń gbà láti rí i pé àwọn fẹ́ mú olóyè Sunday Ìgbòho ṣá, tọ́lọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò mọ̀ pé àkàndá èèyàn lọ́lọ́run dá olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin ò mọ̀ wípé ẹni tọ́lọ́run ò bá mú, kò sẹ́dá kan tó lè mú. Ẹni tọ́lọ́run ò bá tú lọ́wọ́ iṣẹ́, kò sẹ́dá kan tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ohun tó lóyè Sunday Ìgbòho ń ṣe, ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni, ó ń dìde fún òmìnira ilẹ̀ Yorùbá ni. So fún ìdí èyí, ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ fi í lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé self determination tó ti wá di ẹ̀sùn lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ẹ máa wọ àwọn ará bíi. Ṣé olóyè Sunday Ìgbòho ṣá, kò sẹ́ni tó lè gbọ́ wípé wọ́n kó ìbọn fún àwọn èèyàn pé kó lọ́ọ́ máa jà láyé? Kò dẹ̀ ṣe pé bóyá ó kó ogun, ó kàdá wọnú ìlú pé dandan dandan, ẹ gbọ́dọ̀ fún wa lómìnira wa. Rárá. Self determination tó dẹ̀ ṣe kò sọ ọ́ di violent, kò sọ ọ́ di nǹkan tó yẹ pé wọ́n máa take advantage ẹ̀. So kí wá ló dé? Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Kí ló dé ẹ́? Ooo, torí pé ẹ ti mọ̀ pé òun ni ọkọ Fúlàní, tó túmọ̀ sí pé òun ló máa ń yẹ̀ yín lọ́wọ́ wò fún iṣẹ́ láabi yín tẹ́ ẹ máa ń ṣe. Ẹ ti mọ̀ pé Sunday Adéyẹmọ Ìgbòho ṣànìkan ní òpó tó tún kàn Fún gbogbo ọmọ Yorùbá. Ẹ wá wò pé tẹ bá mú olóyè Sunday Igboho, àrà tẹ́ ẹ fẹ́ dá yẹn, ẹ lè dá. Irọ́ lẹ fi pa. Bẹ́ẹ̀ ni, irọ́ lẹ fi pa, nítorí lọ́tẹ̀ yìí ẹ lè mú bàbá. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ bá pariwo dọ̀la, ẹ bá ṣe wèrè dọ̀la, Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kì í ṣe ọ̀daràn, aṣojú wa ni. Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Ìgbòho ṣá kì í ṣe ọ̀daràn o. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni Sunday Ìgbòho jẹ́. Bẹ́ẹ̀ ni, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni o. Olóyè Sunday Igboho ṣá is not a criminal, he is a freedom fighter, and self-determination is our right, not a crime. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa ni, kì í ṣe ìjà. Bẹ́ẹ̀ ni, Ìgbòho ṣá ó bàbá Dami is a freedom fighter. Bẹ́ẹ̀ ni, àti bàbá wa náà, bàbá wa Professor Banji Akintoye, bàbá wa Professor Banji Akintoye, àwọn lágbẹnusọ fún wa o. Bákan náà, olóyè Sunday Igboho ṣá, àwọn gangan ni aṣojú fún gbogbo ọmọ Yorùbá èyí tí à ń dìde fún, ìyẹn Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Chief Sunday Adéyẹmọ Igboho ṣá is not a criminal, he is a representative on Yorùbá Nation. Pa Banji Akintoye is our representative on Yorùbá Nation too. Yorùbá Nation la fẹ́, òmìnira wa ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ fún wa ní òmìnira wa. Ẹ rí tá a ṣerú Nàìjíríà ti tó. Olóyè Sunday Igboho ṣá, bẹ́ẹ̀ ni, ènìyàn bí olùgbàlà ni ó jẹ́ fún wa ní orílẹ̀-èdè gbogbo Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ẹ bá wa dá a sí, ẹ fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi sílẹ̀, nítorí Ọlọ́run ti gbà fún. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbà fún, ó dẹ̀ ń tì í lẹ́yìn. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin olórí burúkú Fúlàní, Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ ṣáà ń wá bẹ́ ṣe máa ṣàtàmọ́ mátamọ̀ láti fi mú Sunday, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà ni. Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho ṣá is not a terrorist o, kò kí ń ṣe criminal bíi tiyín. He is a freedom fighter. He is our representative. Pa Professor Banji Akintoye is our representative too also. Agbẹnusọ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, they are freedom fighter. Wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run á sì jẹ́ kó bọ́ sí i. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lósì pé àgbẹ̀ ò mà ní roko títí kó gbàgbé lé bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.